Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ọ̀dẹ̀ òdùbí àjòrèbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún máa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, ẹni tí ń ṣe ọjọ́ àánú. Àánú yóò wá ẹnìkankan wá rí láṣọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ ní ìwé ìròyìn ojoojúmọ́ ti ilẹ̀ wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ wípé èmi ẹyẹ tèmi kò ní fi apá kan fò ní àárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Mo kí wa pé àkòdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ bí a ṣe máa ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òdú náà ni mi ò kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lórí sàn-án ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ ti fi ohùn léde fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ dẹ́kun ìwà yìí nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìwà wo ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ra wọlé tí ìjọba àpapọ̀ fi fi ohùn léde? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Màá lè jáde o, màá lè jáde tèfètèfè. Ẹnikẹ́ni tó bá kùnà láti dé fìlà eléyìí tó ní ṣe pẹ̀lú fìlà ààrẹ Bọ́lá Ahmed Tinubu, màá lè jáde tèfètèfè o. Ta ló sọ bẹ́ẹ̀? Ọgbọ̀n nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ Yorùbá ni wọ́n lẹ́tọ̀ọ́ sí àwọn nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí làwọn nǹkan tá lẹ́tọ̀ọ́ sí lórílẹ̀-èdè Nàìjíríà? Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́lu ìlànà tuntun fún ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ẹ̀kọ́ ìṣirò kò pọn dandan mọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ àṣà àti ìṣe, art students.
Olùbàdàn Ọba Rasheed Ládọjà, wọ́n ti ṣe ìgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún láti máa gbógun ti ọ̀kan ìṣòro èyí tí àwọn ọmọ Yorùbá ń kojú nílẹ̀ kóòtù òjìrè. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Olùdíje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun Bọ́lá Oyèbánjí náà ni ó ti ṣàbẹ̀wò sí àwọn ẹbí àwọn olóògbé ní agbègbè Akínlálú ní ìpínlẹ̀ náà.
Ó tún rúgbó bọ̀ o, àwọn ẹ̀yà Ìgbò wọ́n ti fún ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ní ìgbédeke ọjọ́ 30 láti ṣe àwọn nǹkan kan lórí àwọn dúkìá àbí ilé tí wọ́n dà wó lulẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àwọn ẹ̀yà Ìgbò, ṣé wọ́n tún fẹ́ ṣe nǹkan míì báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí arákùnrin àgbẹ̀ kan eléyìí tó gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé náà láǹfààní láti máa bá wa fi èròǹgbà yín ṣọwọ́ bí a ṣe ń ka àwọn ìròyìn yẹn sí etí ìgbọ̀nyín ní òwúrọ̀ òní. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkan.
Amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa fẹ̀ wọ́n lójú. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ láwùjọ.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sóde ní òwúrọ̀ òní. Òkèlè akọ́wùmí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ìjọba àpapọ̀ fi rán ẹni tí ń ṣe alákòóso fún ìròyìn àti ìlanilóye, ìyẹn Mohammed Idris, wípé ó ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n dẹ́kun àti máa sọ̀rọ̀ kùngbákùngbé, ọ̀rọ̀ tó lè ṣì ènìyàn lọ́nà nípa ti orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé irú àwọn ọ̀rọ̀ báyìí ó máa ń lé àwọn olóore orílẹ̀-èdè kankan, ó máa ń lé sẹ́yìn, ó tún máa ń dabarú ìṣọ̀kan ní orílẹ̀-èdè kan. Idris, ẹni tí ó sọ eléyìí dímọ̀ lásìkò tí àwọn aṣojú láti ilé ẹ̀kọ́ gíga náà tí wọ́n ṣe àbẹ̀wò sí, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lẹ́yìn ìpàdé náà ní ìlú Àbújá ni ó ti sọ dímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ ká gbógun ti ìròyìn ẹlẹ́jẹ̀ tá a máa gbé káàkiri nípa ti orílẹ̀-èdè Nàìjíríà, wípé orílẹ̀-èdè Nàìjíríà kò dáa, wọ́n ṣe báyìí, wọ́n ṣe tọ̀hún mọ́ wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í sọ ohun tó dáa nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ojúṣe gbogbo wa ní láti rí pé ìdájọ́ òdodo, òtítọ́ àti àwọn nǹkan mìíràn tí yóò máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń wá láti ọ̀dọ̀ wa. Ó ní gbogbo àwọn eléyìí ó lè mú ìpínyà wá lórílẹ̀-èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ fún irúfẹ́ ìwà yìí ní ààyè. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sì ń fi ara jìn láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ilé-iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ nípa ti gbogbo ohun tí wọ́n bá nílò láti máa bu omi rin òtítọ́, ìṣọ̀kan àti ìdàgbàsókè lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba pàtàkì fífi ọwọ́ sowọ́pọ̀ láti máa gbógun ti ìròyìn ayédèrú àti àwọn ìròyìn kan tí kò jẹ́ òtítọ́. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kò lè ràn wá lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà o. Idris ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ẹ dẹ́kun àti máa sọ àwọn ohun tí ò ṣe nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Gómìnà ìpínlẹ̀ Edo, Monday Okpebholo náà ni ó mà ti sọ fún àwọn alábòjútó nípìnlẹ̀ náà. Ó ní pé ẹnikẹ́ni tó bá kùnà láti dé fìlà eléyìí tó sopọ̀ mọ́ fìlà aṣíwájú, ìyún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wípé òun yóò lérúfẹ́ ní bẹ́ẹ̀ tefetefe, òun yóò lè jáde kúrò nínú ìpàdé ọ̀sẹ̀ọ̀sẹ̀ ti ìgbìmọ̀ aláṣẹ náà. Ó tẹ̀síwájú, ó ní òun kò ní bojú àánú wo ẹnikẹ́ni eléyìí tó bá kùnà láti dé fìlà aṣíwájú náà. Monday Okpebholo sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún tí a wà yìí, lásìkò ìbúra fún àwọn alábòjútó tuntun eléyìí tó tó 20 níye àti àwọn ọmọ ẹgbẹ́ oríṣiríṣi nípìnlẹ̀ náà. Bákan náà, ó sọ di mímọ̀ wípé láìsí àtìlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ṣeé ṣe kí bíbúra fún àwọn alábòjútó tuntun náà kí ó má wáyé o. Ó ní àìmọye ètò ìdìbò eléyìí tó ti wáyé nípìnlẹ̀ náà tó sì jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n padà fìdí rẹmi náà ni látàrí wípé kò sí àtìlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbẹ̀. Bákan náà, gómìnà Okpebholo sọ wípé òun kò ní fàyè gba ìwà ìbàjẹ́ o àti ìgbésẹ̀ eléyìí tó lè tàbùkù bá ìṣàkóso òun, tí ó sì tún sọ fún àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ yàn sípò wípé ojúṣe wọn kì í ṣe fún àwọn èrè o, bí kò ṣe ìpè láti sin àwọn ènìyàn ìpínlẹ̀ náà, tí ó sì rọ̀ wọ́n láti rí àwọn ipò náà gẹ́gẹ́ bí àǹfààní láti kópa eléyìí tó ní ìtumọ̀ sí ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Lákòótán, Festus Ebia náà ni ó ti wá gbóríyìn fún gómìnà náà fún ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ yàn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Rẹ̀.
Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ti sọ di mímọ̀ fún àwa Yorùbá wípé a lẹ́tọ̀ọ́ láti gba ilẹ̀ wa, a lẹ́tọ̀ọ́ láti dá dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá mi bi wọ́n léèrè, ṣé àmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní gbogbo ariwo Yorùbá Nation kí ló fẹ́ bá dé? Ẹnìkan tó wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, Mahdi Shehu, òun ni ó ti sọ di mímọ̀ pé ṣé rí bí àwọn Yorùbá ṣe ń pè fún Yorùbá Nation, lótìtọ́ àti lódodo ó tọ́ sí wọn o láti máa pariwo wípé àwọn fẹ́ dá dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó tún lọ ní ìbámu pẹ̀lú ìwé kan tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Shehu, ẹni tó sọ ilé ìdímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ṣe rí àwọn Yorùbá ni wọ́n ti ń pè fún gbogbo àwọn nǹkan wọ̀nyí fún ọjọ́ pípẹ́ látìgbà tí olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti jáde kúrò láyé. Ó wá sọ di mímọ̀ pé àwa ń tiwa, a ò bọ ẹnu àtẹ́lu ẹnikẹ́ni o. Ohun tó wù wọ́n ni wọ́n ṣe, ohun tí wọ́n fẹ́ ni wọ́n pè fún. Kò sì sí ẹni tí ó lè dá wọn lọ́wọ́ kọ́ láti má dá dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún wá rọ àwọn ẹni tó kù ní pé ẹ má dá wọn lọ́wọ́ kọ́ o, ẹ má gbégi dínà àwọn Yorùbá tí wọ́n fẹ́ dá dúró, tí wọ́n pè fún Yorùbá Nation láti gba ayé Awólọ́wọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ fún àwọn Yorùbá ní ìlànà ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ó wá ní àwọn ẹ̀yà tó kù tí wọ́n bá fẹ́ darapọ̀ mọ́ àwọn Yorùbá láti sọ pé àwọn náà fẹ́ dá dúró, kí wọ́n lọ dá dúró. Kódà àwọn tí ń gbọ́ ní pé àwọn èèyàn kan ni wọ́n ń lo ìwà jàgídíjàgan láti sọ di mímọ̀ pé àwọn fẹ́ dá dúró, ṣùgbọ́n àwọn Yorùbá yìí wọ́n ń lo ìlànà ìjíjókòó pọ̀, jíjíròrò, nítorí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà ń bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe nǹkan nílẹ̀ lábẹ́lẹ̀ láti sọ di mímọ̀ pé àwọn fẹ́ dá dúró. Bákan náà ni ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, tí Yorùbá bá ṣe àṣeyọrí nípa tí ohun tí wọ́n ń béèrè fún yìí, ó ní gbogbo ohun tí wọ́n fẹ́ ni wọ́n yóò máa ní, yóò máa tẹ̀ wọ́n lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀, wọ́n lẹ́tọ̀ọ́ sí o. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pariwo Yorùbá Nation, ẹ̀tọ́ wọn ní, ẹ jẹ́ kó máa béèrè fún. Ẹnìkan láti apá àríwá ló sọ di mímọ̀. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́lu ìlànà ìgbaniwọlé tuntun sílé àwọn ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, ó sọ di mímọ̀ wípé iṣẹ́ ìṣirò mathematics ó ní kò ní pọn dandan mọ́ o fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó fẹ́ wọlé sílé ẹ̀kọ́ gíga láti kọ́ nípa àwọn ẹ̀kọ́ àṣà àti ìṣe, ìyún art student, gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí adarí àjọ akóròyìnjọ àti ìbáṣepọ̀ ìlú lẹ́ka ètò ẹ̀kọ́ lápapọ̀, Borí Owó Fọláṣadé, gẹ́gẹ́ bí ó ṣe fi léde. Ó ṣàlàyé wípé ìlànà tuntun eléyìí tí alákòóso fún ètò ẹ̀kọ́, ìyún Túnjí Aláùsá, eléyìí tó ṣàgbéga rẹ̀ náà ní láti ṣe ètò ìjọba tiwantiwa sí ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga àti láti fi agbára fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìbámu pẹ̀lú àjọ ìrànlọ́wọ́ Renewed Hope Agenda ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, ó sọ wípé iṣẹ́ ìṣirò mathematics náà ni yóò túbọ̀ pọ̀ dandan fún àwọn ètò ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ technology. Bákan náà, ó ní àwọn akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ pèrègede kí wọ́n ní èsì ìdánwò eléyìí tó tó sí márùn-ún, ìyún 5 credit passes, nínú gbogbo iṣẹ́ wọn, pàápàá jùlọ ẹ̀kọ́ èdè Gẹ̀ẹ́sì, tí kò sì gbọ́dọ̀ ju ìjókòó 2 lọ fún àwọn ilé ẹ̀kọ́ gíga. Lákòótán, ó ṣàlàyé wípé àtúnṣe yìí dá lórí ètò láti jẹ́ kí ètò ẹ̀kọ́ rọrùn fún gbogbo ènìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Olùbàdàn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ nípa ti ọ̀kan gbòógì ìṣòro tí ń kojú wa nílẹ̀ kóòtù òjìrè. Wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún láti máa rí sí ọ̀rọ̀ yìí gangan. Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún láti gbógun ti ìṣòro ìdigungbálẹ̀ ní ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ dé ládé láìpẹ́ yìí ní oṣù tí ó kọjá ni wọ́n ti sọ di mọ̀ pé ẹ wò ó, àsìkò náà ti tó láti fi òpin sí ìwà ìdigungbálẹ̀.
Fífi ọwọ́ ńlá gbá ẹni lójú ní ìlú Ìbàdàn, nítorí pé gbogbo ìwà yìí ó ti ń mú ìdọ̀tí bá wa, ó ti ń ta epo sí aṣọ àlà wa lórílẹ̀‐èdè àgbáńláyé. Ọbaládé náà wá sọ di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé ní báyìí, gbogbo ẹ̀yin tá a ti fi sínú ìgbìmọ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ yìí lójú ẹsẹ̀ o, ká lè rí ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ìwà ìdígungbálẹ̀ èyí tí àwọn nǹkan lọ́wọ́ sí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹ̀yin tí ẹ mọ̀ wípé ẹ ti wà nínú ìgbìmọ̀ yìí, ẹ kàn sí gbogbo àwọn èèyàn tó yẹ kẹ́ ẹ kàn sí, àwọn tí wọ́n lẹ̀ town planning, àwọn èèyàn tí wọ́n ń ṣe ti ètò ààbò àti gbogbo àwọn èèyàn tẹ́ mọ̀ pé wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún yín, ẹ kó wọn mọ́ra kẹ́ lè ṣe àṣeyọrí nípa ti àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ni Ọba Ládọjà sọ di mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn gangan àwọn jọ wà lórí ewé kan náà ní o nípa ti ọ̀rọ̀ yìí, ní pé ìwà ìdígungbálẹ̀ yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń pọ̀ jù ní ìlú Ìbàdàn, ó sì lè mú ìdọ̀tí àbí ó ti mú ìdọ̀tí wá bá wa. A gbọ́dọ̀ ṣe gbogbo àwọn àtúnṣe sí àwọn nǹkan wọ̀nyí. Ó wá sọ lákòótán pé gbogbo ẹ̀yin tá a ti fún ní iṣẹ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣe ojúṣe yín nípa ti iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post. Olúbàdàn ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún láti máa gbógun ti ìwà ìdígungbálẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀.
Olùdarí alákòóso lórí ọ̀rọ̀ ilẹ̀ àti ojú ọ̀nà omi, Bọ́lá Oyèbánjí náà ni ó ti ṣàbẹ̀wò sí àwọn ẹbí àwọn olóògbé ní agbègbè Akínlálú, tí ó sì ṣèlérí wípé òun yóò ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ àwọn olóògbé náà láti orí ìpele ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tí wọn yóò fi kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ gíga. Ẹ má gbàgbé wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ló ya wọ agbègbè Akínlálú ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, tí wọ́n sì ṣekú pa ènìyàn mẹ́rin lẹ́yìn tí wọ́n yìnbọn takotako ní agbègbè náà. Ní báyìí, Bọ́lá Oyèbánjí, ẹni tó jẹ́ olùdíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, náà ni ó ti wá ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí Alákìnlálú ti ààfin Akínlálú. Bákan náà, ó ṣèlérí láti kọ́ iléeṣẹ́ ọlọ́pàá sí ìlú náà láti gbógun ti ìwà ìbàjẹ́ ní agbègbè náà. Bákan náà, ó ṣèlérí wípé òun yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn elétò ààbò láti fojú aṣebi wọn tí kò sì ní, tí ó sì sọ wípé wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Bákan náà, ó sọ di mímọ̀ wípé èyíkéyìí ọmọ náà eléyìí tó bá nífẹ̀ẹ́ sí láti kọ́ṣẹ́ ọwọ́, ó ní òun yóò láǹfààní láti kọ́ṣẹ́ ọwọ́ pẹ̀lú irinṣẹ́ tó nílò. Ó ní eléyìí kì í ṣe ọ̀rọ̀ nípa òṣèlú o, ó ní ṣùgbọ́n ó jẹ́ ohun tó tọ́. Lákòótán, Alákìnlálú tìlú Akínlálú, Ọba Israel Oyèwálé náà ni ó ti wá fi ẹ̀mí ìmoore hàn sí àjọ ìrànlọ́wọ́ AMBO àti alákòóso fún ètò ọrọ̀ ajé àti ọkọ̀ ojú omi, ìyún Adégbóyèga Oyètọ́lá, fún ìdásí ní kíákíá láti jẹ́ kí ìjọba àpapọ̀ dá sí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà, Ààrẹ tìlú Akínlálú, Olóyè Kamorudeen Oyèbánjí, àti adarí àwọn ọ̀dọ́ ní agbègbè náà, Adébóyè Musbau, ti gbóríyìn fún Bọ́lá Oyèbánjí fún àwọn ìlérí eléyìí tó ṣe. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tì lọ́ba balance rẹ̀.
Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ti fún àwa ọmọ Yorùbá, wọ́n ti fún wa ní ìgbédéke ọjọ́ o lórí àwọn nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lásìkò yìí. Àwọn ẹgbẹ́ Ìgbò ńlá káàkiri àgbáńlá ayé tí wọ́n pera wọn ní Igbo National Union Worldwide ni wọ́n ti kọminú nípa ti bí wọ́n ṣe ń da àwọn ilé kan wó lulẹ̀, èyí tí wọ́n gbàgbọ́ pé ó jẹ́ dúkìá àwọn Ìgbò àti ibi tí wọ́n ti ń ṣòwò wọn ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni wọ́n gbéná wojú gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbéná wojú àwọn olórí olórí, àwọn aṣíwájú nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ náà tí wọn kò sọ kankan. Nínú àtẹ̀jáde tí wọ́n wá fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé wọn, ìyẹn Mazi Austin Mary Nduku, ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ìjọba ìpínlẹ̀ Èkó wípé gbogbo yìí tí ẹ̀ ń ṣe yìí, ó mà lè ṣe bẹ́ẹ̀, ó lè dá ìjà sílẹ̀ láàrin ẹ̀yà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n bá tètè wá nǹkan ṣe sí. Wọ́n ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tètè pe àkíyèsí gómìnà Babájídé Sanwó-Olú tí gbogbo àwọn ìwà tó ń wù yìí àti àwọn aṣíwájú kankan nílẹ̀ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe ń kọjú àfojúsùn àti máa dabarú ètò ọrọ̀ ajé àwọn tí Ìgbò ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo Eléyìí tí wọ́n ń ṣe yìí, ó dàbí pé wọ́n fẹ́ fi pa àwọn Ìgbò rẹ́ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe ń ṣe ìkọlù sí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wo, tí ẹ bá tètè gbé ìgbésẹ̀, ọjọ́ 30, 30 ọjọ́ la fún yín láti jókòó pẹ̀lú àwọn ará bí yìí, kẹ́ jíròrò lórí bí ẹ ṣe ń ṣe àwọn ará bí yìí sí. Bíbẹ̀ kọ́, ẹ fẹ́ jẹ́ ká fi ọwọ́ wa ká fi tún ìwà ara wa ṣe ni o. Ẹ fẹ́ jẹ́ ká dá òfin ṣe lọ́wọ́ ara wa. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà Ìgbò yìí ṣe ń fi ohùn léde tí wọ́n ń dúnkokò mọ́ ìjọba ìpínlẹ̀ Èkó lórí ìgbésẹ̀ dídá ilé wó lulẹ̀, èyí tí àwọn Ìgbò gbàgbọ́ ní pé wọ́n fi ń ṣe ìpalára fún àwọn ẹ̀yà tiwọn ní ìpínlẹ̀ Èkó. Ẹgbẹ́ náà wá sọ dímọ̀ pé ẹ wo, ẹ jẹ́ ká rán yín létí wípé bẹ́yìn náà ṣe ń pè fún Yorùbá Nation, àwa Ìgbò náà, àwa náà ń ṣe tiwa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé láìsí àwa Ìgbò, ẹ lè ṣe àṣeyọrí nípa ti Yorùbá Nation. Ẹ lọ wo ìtàn, wọ́n sọ lóríṣiríṣi nínú nǹkan tí wọ́n fi léde. Wọ́n ní bó ṣe ṣẹlẹ̀ rèé nígbà ogun abẹ́lé, ọwá ní ẹ lè lé wa kúrò ní ìpínlẹ̀ Èkó ó, torí ó jẹ́ ọ̀nà kan tí kò lè wáyé. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà Ìgbò yìí ṣe ti sọ di mímọ̀, wọ́n ti fún wa ní ìgbédeke 30 ọjọ́ nílẹ̀ Yorùbá o láti lọ ṣe àtúnṣe lórí àwọn ilé tí wọ́n ń dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí arákùnrin àgbẹ̀ kan ẹni ọdún 67 eléyìí tó gbèkújẹ lọ́wọ́ ẹ̀bọra, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Patrick náà ni ó máa ti gbé èkújẹ lọ́wọ́ ẹ̀bọra o ní agbègbè Lábàó ní ìjọba ìbílẹ̀ Ṣẹlẹ̀ nípínlẹ̀ Adamawa. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Yàyà Sulaimon náà ló fi léde fún àwọn oníròyìn lánàá òde yìí wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú nígbà tí olóògbé náà padà bọ̀ láti oko rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn gbọ́ wípé wọ́n ṣe ìkọlù sí àgbẹ̀ kan lásìkò tí ó ń bọ̀ láti inú oko rẹ̀. Ó ní lójú ẹsẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti súré lọ síbi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí wọ́n sì ti gbé lọ sí ilé ìwòsàn. Ó ní níbẹ̀ náà ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àgbẹ̀ náà ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra o. Alálàyé elétò ààbò Zagazola Makama náà ló fi ọ̀rọ̀ náà léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lánàá òde yìí wípé ọ̀sán gangan náà ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ sọ di mímọ̀ wípé wọ́n yìnbọn fún arákùnrin àgbẹ̀ náà ní lásìkò tí ó ń kúrò nínú oko ìrẹsì rẹ̀. Lákòótán, ó ní wọ́n ti gbé òkú arákùnrin àgbẹ̀ náà lọ sí ilé ìgbókùsí nígbà tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn yẹn lẹ láǹfààní láti dá sí láàárọ̀ òní. Káwa tó wá pẹ̀kẹ́lù, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Tá a bá dé, àwa máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Àsìkò ti tó láti máa jọ jíròrò lórí ìròyìn ẹyọ kọ̀ọ̀kan tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Má gbàgbé bẹ́ẹ̀ náà láǹfààní láti máa bá wa fi ojú lámẹ̀tọ́ wò ó nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tèmi fi Bẹ̀rẹ̀ tí mo mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ìjọba àpapọ̀, ẹ ti gbọ́ pé wọ́n ti sọ dímọ̀ pé kí ayé máa bú ẹnu àtẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ ní àwọn ibì kan, wípé a gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti máa gbógun ti sísọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá nípa ti orílẹ̀‐èdè Nàìjíríà, nípa àwọn nǹkan wọ̀nyí máa ń mú ìpínyà, ó máa ń jẹ́ kí ìgbàgbọ́ máa wáyé nípa orílẹ̀-èdè kan. Alákòóso fún ìròyìn ìyẹn Mohammed Idris, òun ló sọ eléyìí di mímọ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ànífẹ́ pẹ́ lórí rẹ̀ rárá, ṣùgbọ́n gbogbo nǹkan a lè sọ wípé ní a fẹ́ sọ irọ́, a fẹ́ dójú tó orílẹ̀-èdè Nàìjíríà, ká dẹ̀ máa lajú wálẹ̀ kí àwọn nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá wá ní pé ká dákẹ́ ẹ́, ó tún máa níbi tá ó gbé gbà. Àbí kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ẹdó, Monday Okpebholo náà ni ó ti sọ fáwọn alábòjútó tuntun eléyìí tó ṣẹ̀ṣẹ̀ yàn sí gẹ́gẹ́ bí alábòjútó nípínlẹ̀ náà wípé ó ní adé orí òun la fi mọ̀ bá, ó ní lẹ́kẹ̀ẹ́ náà la fi mọ ìjòyè. Ó ní wípé ẹnikẹ́ni tó bá wá sínú ìpàdé náà eléyìí tí wọ́n tó máa ṣe ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ó ní eléyìí tó bá wá síbẹ̀ tó bá dé fìlà tó ní ṣe pẹ̀lú aṣíwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bàbá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní pé ẹ̀ tó bá dé, ó lóun máa lérò ẹni bẹ́ẹ̀ tètè pé ó yá o kì í ṣe ara wa, nítorí pé ìta lè fi dá ọmọ yìí tó jẹ́ gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀ táàfin mọ̀ yìí pé ó dá náà ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní APC. Ó ní ṣùgbọ́n ẹni tó bá ti wá dé irú tó bá ti dé fìlà náà tí wọ́n kọ aṣíwájú sí, ó ní pé òun máa lè tètè gbà òun sọ pé eléyìí kì í ṣe ara wa, òun ò fẹ́ gbọ́ wípé ẹjọ́ àbúrò yìí mo jẹ́ rárá o, tó o bá ti dé fìlà náà a ó lé ọ tèfètèfè ni. Monday Okpebholo ló sọ bẹ́ẹ̀.
Ìyẹn tún lágbára, ara mi rí.
Mo rí lọ́ngbò látẹ̀, èmi ò rí lọ́ngbò látẹ̀ rí.
Tí àbá wọ fìlà síwájú báyìí, a lè láǹfààní láti lọ síbi ìpàdé.
Bẹ́ẹ̀ ni o.
Eléyìí ó lágbára púpọ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó wá láti apá àríwá, torúkọ rẹ̀ jẹ́ Mahadi Shehu, tó ti sọ dímọ̀ pé àwọn Yorùbá tí wọ́n ń pariwo fún Yorùbá Nation, wọ́n lẹ́tọ̀ọ́ sí i, ẹ jẹ́ kí wọ́n máa pariwo Yorùbá Nation lọ, nítorí ó lọ ní ìbámu ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn ará bí yìí, ó ti pẹ́ tí wọ́n ti wà ní ìdí Yorùbá Nation yìí ó, látìgbà tí Awólọ́wọ̀ ti jáde kúrò láyé ni wọ́n ti ń ṣe ìlérí pé àwọn fẹ́ dá dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni ṣe wá sọ dímọ̀ pé wọ́n tún fẹ́ ṣe àmúlò wípé ọmọ Yorùbá ló wà ní ipò lásìkò yìí ni wọ́n fi ń sọ gbogbo ohun tí wọ́n ń sọ yìí, tí wọ́n sì ń gbé ìgbésẹ̀ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀. Ẹni yìí wá sọ dímọ̀ sí iwájú wípé gbogbo nǹkan wọ̀nyí, wọ́n ti rí pé ọwọ́ àwọn ló wà ni wọ́n ṣe ń ṣe gbogbo èyí tí wọ́n ṣe lásìkò yìí. Ó wà ní àwọn ẹ̀yà tó kù, ẹ̀yin náà tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wọn, ẹ lọ darapọ̀ mọ́ wọn, ẹ máa pè fún ìdádúró tìyín náà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ ní àkótán pé tí Yorùbá bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá lè ṣe àṣeyọrí láti dá dúró ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ohun tí wọ́n nílò wọ́n ti ní ní ìkáwọ́ ara wọn. Ẹ wo, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ni wọ́n máa ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn ti rò ó, àwọn ti tún rò, àwọn ti foríkorí fikùn lukùn. Wọ́n ní àwọn ti jókòó, àwọn ti rò wípé ẹ̀dúró náà, àwọn tí ó yẹ pé wọ́n kẹ́kọ̀ọ́ nípa àwọn art, àwọn ẹ̀kọ́ art students, wọ́n ní tẹ́gbọ́n kẹ́kọ̀ọ́, wọ́n ní wọn ò nílò iṣẹ́ ìṣirò mọ́, ìyún mathematics, wọ́n ní wọn ò nílò rẹ̀ mọ́. Wọ́n ní àwọn sáyẹ́ǹsì nìkan, àwọn onímọ̀ ẹ̀rọ òwe, onímọ̀ ẹ̀rọ àti ìmọ̀ sáyẹ́ǹsì, wọ́n láwọn nìkan ni wọ́n nílò láti máa ṣe iṣẹ́ ìṣirò yẹn, láti máa ṣe mathematics tí wọ́n bá fẹ́ ṣe ìdánwò lè tó sì jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ pegedé, wọ́n gbọ́dọ̀ níbi sí alifábẹ́ẹ̀tì sí márùn-ún kó tó di wípé wọ́n máa pèrègedé sílé ẹ̀kọ́ gíga. Wọ́n wá ní wípé ìgbésẹ̀ táwọn gbé yìí náà ní láti jẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti gbogbo ènìyàn kí wọ́n ní àǹfààní, kí wọ́n lẹ́tọ̀ọ́ sí ẹ̀kọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ló jẹ́ pé wọ́n máa ń fìdí rẹmi tó bá ti dórí iṣẹ́ ìṣirò, pé ó ní ibi iṣẹ́ ìṣirò yẹn náà ni ó ti jábọ́. Wọ́n wá ní àwọn tó yẹ wípé iṣẹ́ wọn ò papọ̀ mọ́ ìṣirò nílé ẹ̀kọ́ gíga, ó dáa náà, ẹ jẹ́ ká yọ iṣẹ́ ìṣirò kúrò bẹ́ẹ̀ pé ó dáa o, mathematics táwọn mathematics o kò ní àwọn tó jẹ́ art students, àwọn akẹ́kọ̀ọ́ art, wípé wọn ò ní máa ṣe maths mọ́ o, ní pé mathematics yẹn, iṣẹ́ ìṣirò, wọ́n ní pé àwọn onímọ̀ ẹ̀rọ science and technology nìkan náà ni yóò mọ̀ ṣe.
Kí Ilé sọ̀rọ̀ yìí nípa ti ètò ẹ̀kọ́ tí kò ní í ṣe ìpalára lọ́jọ́ iwájú báyìí. Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Bàbá ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o nípa ti ọ̀kan gbòógì ìṣòro tá à ń kojú nílẹ̀ kóòtù òjìrè, ìwà ìdígunbalẹ̀ lọ́wọ́ ẹni tí ó nílẹ̀ gangan àti a máa fi ọwọ́ ọlá gbani lójú. Bàbá wa Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún láti máa rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ó sì rọ̀ wọ́n wípé kí wọ́n fa àwọn ènìyàn tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún wọn, kí wọ́n fà wọ́n mọ́ra láti lè ṣe àṣeyọrí nípa ti nǹkan wọ̀nyí. Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ni yóò sọ eléyìí di mímọ̀ pé eléyìí tá a tó wá ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, a fẹ́ fi ṣe kí ni? A fẹ́ fi tún ìwà ara wa ṣe, torí pé ìwà ìdígunbalẹ̀ yìí ó ti ń ta epo sí aṣọ àlà wájú nílẹ̀ kóòtù òjìrè, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Torí náà làwọn ṣe tètè fẹ́ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí. Èmi sì kí wọn lẹ́yìn, mo lù wọ́n lọ́gọ ẹnu wípé wọ́n rí eléyìí ṣe. Kí lẹ rí sí ìgbésẹ̀ wọn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Olùdíje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun Bọ́lá Oyèbánjí náà ni wọ́n ní ó ti ṣàbẹ̀wò sí àwọn ará ìlú Akínlálú, sí àwọn ẹbí olóògbé eléyìí tí ó papòdà nílùú nípínlẹ̀ náà, nípínlẹ̀ Ọ̀ṣun náà. Wọ́n wá ní wípé Bọ́lá Oyèbánjí yìí, wọ́n ló ti wá ṣèlérí o wípé àwọn ọmọ olóògbé náà, wípé òun máa rí pé òun rán wọn nílé ẹ̀kọ́ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tí wọ́n fi jáde ilé ìwé gíga. Onípele tó bá sì nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọwọ́ mẹ̀mọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà, kọ́ ló ń ṣàánú wa, ẹni tó bá lọ sí ilé ẹ̀kọ́ náà tó bá mú iṣẹ́ ọwọ́ mọ́, kọ́ ló ń ṣàánú ni. Ó ní ètò wá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọwọ́ láàárín àwọn ọmọ yìí, wípé òun ti ṣetán láti fi wọ́n sí ẹnu ìkọ́ṣẹ́, kóun sì ra irinṣẹ́ fún wọn. Ó ní eléyìí kì í ṣe nípa ọ̀rọ̀ òṣèlú, kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ó ní bí kò ṣe wípé kéèyàn rí nǹkan tó tọ́ kó dẹ̀ ṣe nǹkan tó tọ́. Ó ní ó ti wá ṣèlérí o wípé kán lọ fọkàn wọn balẹ̀. Bákan náà ó sọ wípé òun yóò rí dájú wípé òun kọ́ iléeṣẹ́ ọlọ́pàá sí agbègbè náà láti lè gbógun ti ìwà ìbàjẹ́ ní agbègbè náà. Alákínlálú tìlú Akínlálú, Ọba Israel, òun náà ti wá gbóríyìn fún, ó ti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi o fún àwọn ìlérí tí ó ṣe yìí.
Ẹ jẹ́ kí a lọ sí ìlú Èkó. Ó tún rúgbó bọ̀. Àwọn ẹ̀yà Ìgbò wọn ti ń dúnkokò mọ́ Yorùbá níbi tó lè dé. Wọ́n fún wa ní ìgbèdéke 30 ọjọ́ láti ṣe àtúnṣe nípa ti ilé àwọn Ìgbò àti dúkìá wọn tí wọ́n wó lulẹ̀. Ọ̀rọ̀ yìí, àwọn tó ń nàka ẹ̀sùn sí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, àwọn aṣíwájú, àwọn èèyàn bíi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé kó pe gómìnà Babájídé Sanwó-Olú, kó pè é sọ́dọ̀, kó bá sọ òtítọ́ ọ̀rọ̀ wípé tí kò bá ṣe ohun tí ó yẹ kó ṣe láàárín 30 ọjọ́ tí wọ́n gbé kalẹ̀, àwọn yóò ṣe bẹ́ẹ̀ dá ọwọ́ wó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wò ó, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ìdúkokò àwọn Ìgbò sí ilẹ̀ Yorùbá, kí ni ká ti pe irú eléyìí? Wọ́n tún sọ di mímọ̀ pé eléyìí tí ó bá lọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ dàbàrú àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Èkó ni o. Ẹ wò ó, kí lẹ ẹ má ìka sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin náà ẹ ti rí bó ṣe ń lọ lásìkò yìí kó tó délẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí o látàrí arákùnrin àgbẹ̀ kan ní ilé tó gbèkújẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní àgbẹ̀ yìí, wọ́n ní lásìkò tí ó ń bọ̀ láti inú oko ìrẹsì rẹ̀, ẹni ẹlẹ́ni tó lọ ra lọ gbin ìrẹsì jẹ́jẹ́ wípé kóun lè mọ rí nǹkan jẹ kébìsì mọ́pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pé bó ṣe kúrò lóko báyìí tó ń bọ̀ wálé ni wọ́n ṣe ni àwọn kan ṣe ìkọlù sí. Wọ́n ní lójú ẹsẹ̀ ni àwọn ará agbègbè náà ni wọ́n ti pe ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, táwọn ọlọ́pàá sì súré débẹ̀. Bó tẹ̀lé wípé nìkan sọ àní tíṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, wọn ò dárúkọ ẹ̀. Wọ́n lẹ́ni náà sọ wípé àwọn tó ṣe kọlù sí yìí, wọ́n níbọn ni wọ́n yí o, wọ́n níbọn ni wọ́n yì fún. Wọ́n ní báwọn ọlọ́pàá ṣáà ṣe dé ibi bẹ̀ náà sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Wọ́n ní bó ṣe gbé dé ilé ìwòsàn láti di pé bóyá àwọn dóòlà ẹ̀mí rẹ̀, wọ́n ní níbẹ̀ náà ni dókítà tó wà ní ilé ìwòsàn náà wá sọ di mímọ̀ wípé ẹlẹ́kọ̀ọ́run ó ti kú lówó. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa sọ pé irọ́, ọ̀rọ̀ yìí kò ní máa lọ báyìí, torí pé oyè tó kan ara wò ó ń bọ̀ wá kan ẹ̀dẹ̀ tá bá ní kò ní jù báyìí, tó bá lọ jù báyìí lọ́kọ̀ ọ̀dà náà á wàá ṣèwádìí lórí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí.
Ẹ wo ibi tí a dé dúró yìí láti máa gé pété fún ti àárọ̀ òní. Ẹ ti mọ̀ bí ẹ ṣe fẹ́ dá sí i, a ti sọ di mọ̀ pé abẹ́ comment section wa lẹ láǹfààní láti dá sí àwọn ìròyìn yẹn. Ẹ dẹ̀ bá wa pín káàkiri kí wọ́n lè mọ̀ bó ṣe ń lọ lápò ọ̀dọ̀ tiwa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wo, òun ní ká jẹun pẹ́ lẹ́nu, òun fọ̀ fún ní òjẹ́ iléyá ọdún ìmàle.
Bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, ọ̀dẹ̀ dọ̀dọ̀ kan gbórílé èbúté o. Àárín jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń gbọ́ wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgedemọ̀_22, YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ò yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé eré ìdárayá ó ń bọ̀ lẹ́yìn tá a bá kúrò ní abala yìí. A kú oríire àná, orílẹ̀-èdè Nàìjíríà àti pèrègédé sí ìpele tó kàn. Ìpele wo ló kàn báyìí? Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé àwa máa yànnà náà. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala tá a dé dúró yìí lápẹ̀lẹ́ láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Lánàá òde yìí, àgbà ó tó ra wọn, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà akojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic. Ọlọ́run dẹ̀ fún wa ṣe, 4-0 la fi fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic lánàá. Victor Osimhen ó láǹfààní láti gbá góòlù oníbẹ̀ta, ìyẹn hat-trick, ó gbà wọlé ní àná, kó tó di wípé Frank Onyeka ó fi ẹlẹ́kẹrin lé lórí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dédò yìí, orílẹ̀-èdè Nàìjíríà ní àṣekínni la parí sí ipò kẹta, èyí tí yóò fún wa láǹfààní láti pèrègede sí ìpele kan tí wọ́n pè ní play-off, níbi tá a ti lọ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana nínú oṣù tí ó ń bọ̀, ọjọ́ 13 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Tá a bá jáwé olúborí, àá tún lọ kojú ọ̀kan láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon àti Congo láti lè gba ìdí tíkẹ́ẹ̀tì continental, ìyẹn láti máa láǹfààní láti máa kojú àwọn ará ilẹ̀ òkèèrè. Bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Ìyẹn jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Eric Chelle, òun ni ó ti wá ń sọ di mímọ̀ lásìkò yìí pé Victor Osimhen, òun gbé òṣùbà káre fún agbábọ́ọ̀lù yìí ó wípé ó ṣe dáadáa ní àná, òun sì ní atamátàsé ọwọ́ iwájú tó dára jùlọ lórílẹ̀‐èdè àgbáńláyé pẹ̀lú nǹkan tí Victor Osimhen gbá lánàá. Ẹ má gbàgbé pé mo sọ di mímọ̀ fún yín pé góòlù mẹ́ta ni Victor Osimhen láǹfààní láti gbá wọlé ní àná òde yìí. Eric Chelle, òun ni ó ti ń gbé òṣùbà káre fún Victor Osimhen níbi tí ó ti ṣe dáadáa ní àná. Ẹ̀rí ibi tí ó ti gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé, òun níbi tí ó ti sáré lọ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè olómìnira Benin Republic. Ṣùgbọ́n a dúpẹ́ ìpè gbogbo ẹ̀ ó yọrí sí bí a ṣe fẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká wá lọ síbi àwọn orílẹ̀-èdè tí wọ́n ti perégedé sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Àwọn mélòó ni láti ilẹ̀ adúláwọ̀ ní àná òde yìí? Senegal, Côte d'Ivoire ni wọ́n darapọ̀ mọ́ àwọn tó ti wà nílẹ̀ láti lọ kópa fún orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé orílẹ̀-èdè Ghana, Tunisia, Egypt, Morocco, South Africa, Cape Verde àti Algeria. Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti wẹ̀yọ́ kọ̀ọ̀kan láti lọ kópa láti ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Asisat Oshoala. Asisat Oshoala ni wọ́n ti sọ dímọ̀ pé òun náà ti di aṣojú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. Tá bá sọ̀rọ̀ nípa ti àwọn obìnrin, wọ́n sọ dímọ̀ pé látàrí àwọn àṣeyọrí tí Asisat Oshoala èyí tí ó ti ṣe, nígbà tí wọn yóò fi àtẹ̀jáde kan léde ní ọjọ́ Ìṣẹ́gun àná, àjọ CAF ti kéde rẹ̀ o wípé Asisat Oshoala òun náà ti jẹ́ ọ̀kan lára àwọn nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Tá bá sọ̀rọ̀ nípa ti àwọn obìnrin, wọn kì í káàbọ̀, wọ́n sì kí í kú oríire wípé ó ti ṣe dáadáa láti dé ìpele yìí ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Asisat Oshoala, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Kelechi Iheanacho. Kelechi Iheanacho ní àwọn ará Celtic tí ń pè fún kó máa ṣe dáadáa sí fún àwọn. Wọn ní kó jáwé sóbì o, nítòótọ́ àti lódodo àwọn ń gbádùn rẹ̀. Wọn ní Kelechi Iheanacho ní àwọn ń ṣe kí ni, àwọn ń retí ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan láti ọ̀dọ̀ rẹ̀ látàrí wípé ó ti bẹ̀rẹ̀ dáadáa fún àwọn, àwọn sì fẹ́ jẹ́ kó ṣe jù bẹ́ẹ̀ lọ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Celtic. Ẹ jẹ́ ká wo bí Kelechi Iheanacho yóò ṣe fi èsì sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orí pápá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Lewandowski ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o kó má fi ara hàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé nínú oṣù tí a wáyé. Wọ́n ní agbábọ́ọ̀lù yẹn tó gbá góòlù wọlé nígbà tí orílẹ̀-èdè rẹ̀ Poland ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Lewandowski ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ní láǹfààní láti ṣe àmúlò rẹ̀ tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Girona ní òpin ọ̀sẹ̀ tí a wáyé. Bẹ́ẹ̀ wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún pàdánù rẹ̀ nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Madrid níbi ìdíje El Clasico ní ọjọ́ 26 oṣù kẹwàá ọdún tí a wáyé. Jẹ́ ká wo bó ṣe máa lọ sí, bóyá wọn yóò rí ẹni rọ́pò rẹ̀ àbí wọn á gbàgbé rẹ̀ fún ti ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Agbábọ́ọ̀lù wọn lọ́wọ́ iwájú Matheus Cunha, òun ni ó ti ṣe àpèjúwe ara rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wípé ẹ wo, èmi gangan mo lẹ́nu dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, mo sì ń tẹnumọ́ wípé màá sì ṣe bẹ́ẹ̀, màá jọ yín lójú, látàrí bí àwọn èèyàn kan ṣe ń bu ẹnu àtẹ́ lù ú wípé kò ṣe dáadáa tó bó ṣe ń bọ̀ láti inú ikọ̀ RB Leipzig. Ṣùgbọ́n ó ti wá jáde sí gbangba wálé wípé ẹ farabalẹ̀ pẹ̀lú mi, màá ṣe dáadáa ju ti àtẹ̀yìnwá lọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nípa ti Matheus Cunha. Yóò ṣe wọn lọ́kàn ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti abala lórí pápá BGI TV. Oníyànṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.